Ọ̀bùn ṣìọ̀ṣìọ̀ ní rẹ́rù afínjú wọlé. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o, òwe Yorùbá ni. Bẹ́ẹ̀ relé ọ̀bùn, ẹ ó ti dá wọn mọ̀ bí àjẹkù ẹ̀bà, imí ẹran, aṣọ ìdọ̀tí, èéṣí kọrin níbi gbogbo. Èèyàn tó gbé pòsí tòsí tí ń rokà fọ́mọ, orúkọ kí lẹ fẹ́ pe irú wọn? Ilé ọ̀bùn bí àkìtàn ni. Ilé ìdáná wọn náà ni wọ́n síntọ́ sí. Ìyẹ̀wù wọn ò tiẹ̀ ṣe é wọ̀. Bẹ́ẹ̀ bá wọn níbi tí wọ́n ti ń jẹun, bí ìgbà téèyàn wà nílé ìgbọ̀nsẹ̀ ni. Gbogbo ilé á wá rí bí mi tiẹ̀ mọ̀ tí mo fẹ́ pè é. Èékánná wọn máa ń yọ ṣọ̀bọ̀lọ̀ṣọ̀bọ̀lọ̀ bí àṣá. Iná wá fi ilé wọn ṣe ibùgbé. Ìdun wọn fi àga àti ibùsùn wọn ṣe ìyẹ̀wù. Bí èèyàn bá ya ọ̀bùn ní àpọ̀jù, kí ni mo ń ṣe padà ṣẹlẹ̀? Àìsàn àti ikú yóò kanlẹ̀kùn irú wọn gbọ̀ngbọ̀ngbọ̀n. Fún ìdí èyí, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má jẹ́ á yọ̀bùn. Torí ẹ ni a fi máa ń polongo pé ìmọ́tótó ló dáa. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jẹ́ á máa hùwà ìmọ́tótó torí pé Yorùbá ti kọ́ lórí wọn ní ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó oúnjẹ àtàyíká wa. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ṣé ẹ rí báyìí pé Yorùbá náà ò fẹ́ràn ìwà èérí? Yorùbá ò nífẹ̀ẹ́ sí ìwà ọ̀bùn. Fún ìdí èyí, ẹ̀yin ará, ẹ dákun, ẹ jẹ́ á kíyèsi ohun tá ń jẹ. Kẹ máa wẹ̀ déédé, kẹ máa fọ aṣọ wa. Torí ẹ Yorùbá náà tún kọ́ lórí wọn tún ní, wẹ̀ kí o mọ́, gé èékánná rẹ, fọ aṣọ rẹ, jẹun tó dára lásìkò, máa jẹun jù, ṣó o gbọ́? Ẹ wẹ̀ kí ẹ mọ́, ẹ gé èékánná yín, kẹ fọ aṣọ yín, kẹ jẹun tó dára lásìkò. Ẹ má sì jẹun lápọ̀jù, ẹ má jẹun àjẹjù. Ṣé ẹ ti gbọ́ ẹ̀yin ọ̀rẹ́ mi? Ẹ kíyèsára o. Torí pé kí ni? Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Mo rí yín ná.